Ẹni ìgbàgbé mélòó tàbí ẹni tó fọwọ́ kàn mí. Èmi adákẹ́jà bí èṣù. Àárọ̀ ni àkọ́kọ́ tákùkọ bá kọ tó lóde òjì, ó di ẹran ìjímèrè tó ṣọ́ gígùn.
Eléyìí èso ojú lásán.
Wọ́n gbọ́, èmi lèmi bí nǹkan mi o, kò dẹ̀ sí ẹnì kankan ẹni tó bá mọ̀ pọ̀ fẹ́ jẹun ọmọ kó má ní abiyamọ lára. Inú mi báyìí ni mo fi lóyún àwọn èjì rẹ, bẹ́ẹ̀ ni ẹ̀yà mi iná dẹ̀ sí mu yàn. Tó bá tiẹ̀ jẹ́ pé tiẹ̀ ló wá mú sí, ikọ́ ti ṣáájú.
Ẹ wò mọ́ mi, ẹ̀gbọ́n ẹgbẹ́ jàre, kí ló ń ṣe yín gan pápá? Ẹ̀dẹ̀ ń pariwo ọmọ yọ̀kọ́ ọmọ yọ̀kọ́ ọmọ yọ̀kọ́, ṣọ́yọ̀ yàtọ̀ sọ́mú ni.
Ṣé mo kí mọ́ sí mi ló ń bá sọ̀rọ̀ níṣojú mi?
Ẹjọ́ tá làwọn tá ni mọ́ sí ẹ̀ ṣáwọn jẹ́ sí India sí.
Ah, wèrè wà lára ìyàwó ọ̀gá.
Ṣọ́ ara ẹ pẹ̀lú mi, Fatima, ṣọ́ ara ẹ pẹ̀lú mi. Wọ́n bí igi mú ṣe jìnnà sórí báyìí ni mo ṣe ju ẹ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ o.
Pẹ̀lẹ́ o, ọmọ ọlọ́pàá bàjá lọ́rùn tó bá múra bí ẹ̀kọ́ bí òkú sí ẹ̀ ń bọ̀ ní àbúrò orílẹ̀-èdè kúkú lẹ́dí káká bí ẹ̀gbọ́sà dúró bẹ̀.
Okùn ń bínú o, Ọlọ́run má jẹ́ orí já o.
Bàbá, can you imagine? Bàbá mi wá frustrate èèyàn láwọ̀ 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 láwọ̀.
Ẹ má gbé ohun tí o tó Ẹ ṣeun jẹrìí mà.
Ẹ mú kí ìwà jáde. Ẹ bọ̀ tí bàbá ìgbà yẹn ń gan olórí burúkú lẹ́yìn gan.
Bá mi wò ó, bá mi wọ́n mọ́ mi, jọ̀wọ́ bá mi ṣọ́ ọmọ mi dọ́wọ́ rẹ bá mi. Ìgbà tá a fi lé ọ lọ, kì í fọ́, àwo tá a fi lé ọ lọ́wọ́ ṣé yẹn ní kì í yá. Ikú pa babaláwo bí ẹni ò mọ̀ fá, ikú pò ní ṣègùn bí ẹni ò mégbò. Bá mi ṣọ́, bá mi ṣọ́, bá mi wò ó láwòye, bá mi ṣọ́ ọmọ mi ó, bá mi ṣọ́ sẹ́, bá mi wọ́n ọmọ mi láwòye. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ o. Ojú olójú kò lè jojú ẹni, ẹ má fi àjọmọ́ yóò. Ojú olójú kò lè jojú ẹni, ẹ má fi àjọmọ́ aláìṣẹ̀ o. Àyàfi Ọlọ́run ni.
Sórí ọ̀rọ̀ Kọ́lá, ó dàbí ọmọ tó ní kó fi òun sílẹ̀ kóun lọ sákìtàn lọ jẹ ni. Bá a ṣe ń gbà tó lọ́wọ́ ikú, ó láfi kóun ṣàdákìtàn yẹn kóun lọ jẹ. Gbogbo wa la mọ̀ tó lè ṣẹlẹ̀ sí. Jẹ́ kí n sọ̀tàn kékeré kan fún ẹ. Ẹ̀fọ́ bímọ, ó wá sọ fáwọn ọmọ ẹ̀, ó ní ẹ má jáde o, tẹ́ ẹ bá dẹ̀ jáde ẹ má lọ síbi táwọn adarí wọn wà rárá rárá, nítorí pé ó léwu. Ìjọ tí ìyá ẹ̀fọn jáde, lẹ̀fọ́ lọmọ ẹ̀fọn bá jáde ló yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ló bá wò pé àwọn ọmọ adarí wọn tí ìyá wọn ní kí òun má débẹ̀, kóun tiẹ̀ lọ́wọ́ bẹ̀ wò, ló bá débẹ̀. Ìgbà tó débẹ̀ ló wá wò pé àà, kí wọ́n ní ìyá mi ní kéèkì má wá síbí báyìí fún. Ìgbà tó délé ló bá kóròyìn fáwọn tó kù pé ibi tí ìyá wa ní ká má lọ, irọ́ ni ìyá wa ń pa o. Bàbá tí mo débẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún mi báyìí.
Wọ́n ń pàtẹ́wọ́ fún mi, mo dàbí champion. Wọ́n nífẹ̀ẹ́ mi débi tó jẹ́ pé kò sẹ́ gbogbo àwọn tí mo bá nu ilé yẹn báyìí, wọ́n ń pàtẹ́wọ́ fún mi ni títí mo fi kú òun bẹ́ẹ̀ tí mo wálé pé tí mo kí wá ròyìn fẹ́yìn tó kù. Ìgbà tí ìyá wọn dé ni wọ́n kó ròyìn ni wọ́n rò fún ìyá ẹ̀fọn. Ìyá ẹ̀fọn ni wọ́n pàtẹ́wọ́ fún wọn, ló bá káwọ́ lérí. Ló ní wọ́n tiẹ̀ ti pa òun lọ́mọ òun ò mọ̀ ni. Ó ní àtẹ́wọ́ tí wọ́n ń pa fún ẹ yẹn, wọ́n fẹ́ pa ẹ́ ni. Ìpàpàpà tí wọ́n ṣe yẹn, wọ́n fẹ́ pa ẹ́ ni. The same thing goes for Kọ́lá. Mo sọ fún Kọ́lá, ibi tó ń rìn yóò ṣe ibi tó lè rìn, ọ̀nà tó ń tọ̀ yóò ṣe ibi tó lè tọ̀. Ó kọ̀ jálẹ̀, ó ní rárá, ó fẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ bá mi sọ fún ẹni tó bá ṣe ohun tí wọ́n ní kó má ṣe, ojú àrí nǹkan ní kó má rí.
Ọ̀rọ̀ yìí àbí mi, ẹ dúró ná. Ṣé ẹ ti lọ síbì kan tó ti bá yín yẹ̀ wò, tó sọ fún yín pé Tókunbọ̀ àti Kọ́lá tó bá fẹ́ra wọn o, nǹkan máa ṣẹlẹ̀ sí wọn? Torí kò yé mi.
Kò nídìí kí n lọ sílé aláàfáà, kò dẹ̀ nídìí kí n lọ sílé adáhunṣe. Ṣé bọ́rọ̀ ti sọra ẹ̀? Téèyàn bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó, ṣó lórí burúkú ọmọ ló fẹ́ fẹ́ ni?
Ah ah, sister mi.
Bẹ́ẹ̀ ni, ṣó lè ṣe ọmọ ló fẹ́ fẹ́ ni?
Ah
Ọmọ àwọn ọmọ tó máa ń pè ní Tòkunbọ̀ nítorí pé wọn ò níbi, wọn ò níran ni, nítorí pé wọn ò níbi tí wọ́n ti ṣẹ̀ sí tàbí tí wọ́n ti ṣẹ̀ wá, nítorí wípé ọ̀rọ̀ ò sí tó bá títàn bá padà dórí wọn, àní mo bá ṣe máa ṣe explanation ìtàn wọn.
ah,
That's why they are called Tòkunbọ̀.
ah, sister mi, eléyìí pọ̀.
Yes.
Ah,
Ṣé ń gbọ́ ọkọ̀ tó ń sọ? Màmí, ṣé ìfúnra yín gbọ́ ọ̀kọ́ tẹ̀ ń sọ?
eléyìí pọ̀ jù.
Ṣé mo wípé ọmọbìnrin tẹ̀ ń sọ yìí? Ẹ sọ wípé ó mu gbó, ó mu sìgá, ọmọ ọ̀tá ni, kìíní kan ṣe bákan ni èmi ò ṣe gbọ́dọ̀ fẹ́. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé bí ọmọ ìṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn tí ẹ̀yin fúnra yín fi lọ pé tí ẹ dẹ̀ wàásù fún tẹ bá sọ̀rọ̀ tọmọ yìí dẹ̀ change. Màmí, wáyé tó jẹ́ pé nígbà tọmọ yẹn change ẹ̀yin lẹ̀ wá tó wá ní jẹ́ kí wọ́n enjoy pé òun change. Àbí mi ì understand o.
You are a damn fool. You are a stupid boy. Sórí ọ̀rọ̀ ẹyọ kan tó kù lẹ́nu mi, tí mo bá padà sọ fún ẹ Kọ́lá, tí mo bá padà sọ fún ẹ, Ọlọ́run má jẹ́ kó rìn, Ọlọ́run má jẹ́ kó rìn òwò ọjà.
Ah
Torí nígbà tó bá rí òwò ọjà tán, aṣọ ò ní bọ́ ọmọ yẹn mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, because I am your mother. So when I talk to you, you listen to me. Tí mo bá rí wípé ewu ò sí níbẹ̀, màá ti rí pé kò ṣe, but there's a lot of ewu nínú tó fẹ́ ṣe. Èmi sọ̀rọ̀, wọn gbọ́ mi lẹ́nu Kọ́lá, ta ló bí wọn ní ọmọ méjèèjì? Ṣé ìwọ ló bí mi ni àbẹ́mi ló bí ẹ Kọ́lá? Ó fẹ́ gbọ́ ọ̀pẹ torí ọkọ̀ ṣo tó kù lọ́wọ́ mi.
ah ah, sister mi, ó ti tó, ó ti tó, ẹ má bínú.
You are really making me mad. Stupid boy. Stupid boy.
Sister mi, ó ti tó, ó dẹ̀, ẹ má bínú, ẹ má bínú.
Bàbá ètò kù gan kò ní bá mi dánwò ẹ̀wò.
Ìwọ náà fara balẹ̀ fún wọn.
No, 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 no. Ó better kí n má fẹ́ ìyàwó kankan rárá rárá. Yes now. Ọmọ tá a sọ yìí kì í ṣe ọmọ ta. Ẹ bẹ̀rẹ̀ sí sọ pé ọmọ ta ni, ẹ kìíní kan ni, ìgbà kan ni, ẹ kọ̀ọ̀kan. Lọ́mọ tẹ́ pẹ̀ fún ẹ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yìí àbí mi, kí ló dé? Ẹ ṣe sùúrù.
Kọ́ má ṣe sùúrù. Kọ́ má ṣe sùúrù, nǹkan tí máa ṣe, òun ni mo máa ṣe o. Nǹkan tẹ̀mí máa ṣe, òun ló wà nínú mi, òun ni mo máa ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ó dà.
Ṣe bàtà àwọn ọmọ ìpè nǹkan táwọn fẹ́ ni wáyé tí wọ́n fi jẹ́ wípé àwọn ṣe aláwọ̀ ọmọ yẹn pé kó kúrò ní abẹ́tẹ̀ tó wà. Wọ́n ṣe fi sílẹ̀ kọ́jọ́ kó máa ṣe rádà ẹ̀ tó ń ṣe mẹ́.
Sister mi, ẹ má bínú o. Ẹ ìwọ náà ní sùúrù fún wọn. Táwọn ò bá fẹ́ ṣe sùúrù fún ẹ, ìwọ á ṣáà lè ṣe sùúrù fún wọn, àbí? Ah, sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí? Ah ah, sister mi, ah, kí ló ṣẹlẹ̀? Ah, sister Kọ́lá, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ wá ní?
Sister mi, ah ah, ká má dá sí báwo.
Mami, kí ni gbogbo eléyìí?
Ah, sister mi, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kọ́lá, kí ló ṣẹlẹ̀? Sister mi, kí ló dé?
Ṣé lórí pé mo fẹ́ fẹ́yàn ẹni kí n má fẹ́yàn lẹ́bẹ̀rẹ̀ sí ní art? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ẹ sọ ọkọ tẹ bá fẹ́ tí mi ò bá tẹ̀ gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ lọ bá wọn bàbá àwọn àbúrò dájú wa tó wà, ẹ bá wọn sọ̀rọ̀ pé mi ì gbọ́rọ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní art fún mi, àyà mi ti já mo rò pé bí àǹkan mi ti ṣe màmí ní ṣá.
Wo Kọ́lá, ó wá dójú ẹ̀ báyìí, á dà kó jáwọ́ náà lọ Tókunbọ̀ yìí o, torí kò fẹ́ yé mi mọ́. Kí ló dé?
Ẹ but ṣé yẹn náà fẹ́ sọ ní wàá tó yẹ bẹ̀rẹ̀ sí ní máa dẹ̀ mọ nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní art fún wa kí wọ́n rò pé bí àwọn
Mo ṣe sí ọ! Mo
Àsùnpara. Ẹ̀sọ́ fẹ́ni tó kó máa fúnra.
Mami, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀sọ́ fẹ́ni tó dúró kó má ṣe dúró tẹ́tẹ́rẹ́.
Mami, ẹ̀jẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Torí pé ìgbà ayé ti dògbò. Torí pé ìgbà ayé ti dògbò. Ayé dògbò, ayé dògbò, ayé dògbò. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ìrírí bẹ́ẹ̀ lábẹ́ ọ̀run.
Mami, mi ò láìpẹ́ tẹ́ ṣe yìí, mi ò nǹkan tí júlẹ̀ ṣe yìí náà, báyẹn ń ṣe báyìí.
Èèmọ̀, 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 èèmọ̀.
Sir, ní tèmi o, èmi ò lérò pé ká gbéṣẹ́ yẹn fún woman yẹn. Gẹ́gẹ́ bóun ṣe sọ, torí mo ò lérò pé lè fún wa ní ohun tá à ń fẹ́ sir. Tẹ́ bá wá sọ pé ká gbé fún o, kò sí problem sir.
Ah, no, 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 no. Stephen, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Sir. Okay sir.
Ó mọ̀ pé ilé-iṣẹ́ wa yìí, ilé-iṣẹ́ tó lórúkọ ni, tó dẹ̀ gbòòrò, tọ́wọn èèyàn mọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni sir.
Á lórúkọ.
Bẹ́ẹ̀ni sir.
And àwa tá a jókòó yìí, àwa là ń decide fún ilé-iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni sir.
So ẹni tá a bá máa gbéṣẹ́ fún, ó láti jẹ́ ẹni tó dáńtọ́, tó dángájíá, and tá a mọ̀ pé tá a bá gbé fún, ọkàn wa máa balẹ̀. A lè torí pé a fẹ́ gbéṣẹ́ fún èèyàn ká wá fi ṣe gbòólé. Sí family kìíní bí o.
Okay sir.
No, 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 sir, no, sir. Woman yẹn ò kì í ṣe anyhow person o. Ah, not at all. Kò ń ṣe anyhow person. Èmi feel pé tẹ bá kò lè gbọ́rọ̀ sí mi lẹ́nu ká fún woman yẹn ní trial. Mo dẹ̀ believe pé ẹ ní regret ẹ̀. Gbogbo yín gan ẹ máa congratulate mi pé ah no, iṣẹ́ ni mo ṣe. No, she's not an ordinary person.
Okay.
Stephen, ọ̀rọ̀ ló sọ kalẹ̀.
Sir. Well, ẹ jẹ́ ká fún trial sir.
Okay.
All right sir.
Ẹ ó mọ nǹkan tó máa ṣe fún mi. Wàá lọ bá àwọn colleagues ẹ. Ẹ wá lọ meet woman yẹn. So nǹkan tẹ bá bá bọ̀, kò jẹ́ kí n gbọ́. Ṣé o ti gbọ́? So you people can go.
Thank you, sir.
Yes sir.
Okay.
Bye bye sir.
Okay.
I want to welcome you again, and I must say that I'm very sorry. You know, I've been so carried away láwọn iṣẹ́ kan. I was actually in another meeting then from another láti ìdájí, I must say from like 6 a.m. So èmi gan fúnra mi, I've been running here and there. So ẹ ṣé gan ni mo dúpẹ́. I'm very glad you all made it.
You're welcome, ma.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
No problem. Kò sí problem at all. Ìgbà tẹ́ sọ pé ká wá pàdé yín níbí báyìí, àyà wa kọ́kọ́ já pé àbí ẹ fẹ́ bá wa dòwò pọ̀ mọ́ ni.
Oh, no.
But ìgbà táwa dé bí báyìí, ta tún rí i pé àárín yín, a ní bóyá.
Actually, you won't believe it. This is one of my places. I am here. Thank you.
My name is Ọlásùpọ̀ Ọláwùnmí. Èmi nìkan kọ́ ni mo wá, èmi àtàwọn colleague mi ni.
My name is Omotoyosi.
My pleasure meeting you.
You're welcome, ma.
Orúkọ tèmi ni Ọpẹ́yẹmí Sunday.
I'm very honored. Well, inú mi dùn pé gbogbo yín èmi ni Ìyálájé Ọmọlàbákẹ́.
You're welcome, ma.
Thank you. Nǹkan tẹ́ bá fẹ́ jẹ, nǹkan tẹ́ bá fẹ́ mu.
Madam.
No.
Madam.
Not again. Not again.
Sister mi,
Ẹ̀sìn yìí pọ̀. Ẹ̀sìn yìí ti pọ̀ jù.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹ̀sín.
Àbúrò rí bí mo ṣe ṣẹlẹ́yà kiri.
Ẹ ní iṣẹ́ lẹ́yà, sister mi.
Wọ́n bí kí ni ṣe fi mí Ṣẹ̀sìn. Èmi kí n tó ṣe ní nǹkan kúkú pa mí. Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọ̀rọ̀ báyìí.
Kó kúkú mú mi gbọ̀nà ọ̀run lọ ṣe bí. A kò tiẹ̀ fi kú bò mí láṣìírí. Eléyìí ò dáa, eléyìí ti pọ̀ jù.
Sister mi, ẹ má sọ̀rọ̀ báyìí. Mi ò like bẹ́ẹ̀ ṣe ń ro èrè kú síra yín yìí. Ẹ
Eléyìí ò dáa.
Sister mi, ẹ calm down now.
Eléyìí ò dáa.
Ṣé rí, ẹ wò ó, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, solution lèmi fi kò yẹ ká máa wá sí o. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ kú èrò burúkú tẹ̀ ń rò síra yín yìí o. Ah, it's not right now. Ah, ẹ calm down.
Ọlọ́run.
Ṣe mo máa rógo báyìí.
Àfi bí ìgbà tó jẹ́ pé torí ti tèmi lọ sí dá social media sílẹ̀. I am everywhere. Ọmọ bí tí mo gbajúmọ̀ dé láyé mi.
Sister mi, I understand.
Ọmọ bí tí mo ti wá ṣẹ̀sí dé báyìí.
Ẹ̀mí ṣẹ̀sìn.
Mo ti ṣẹ̀sí.
Ẹ̀mí ṣẹ̀sìn.
Mo ti ṣe kọjá ẹlẹ́yà.
Sister mi, ó ti tó, ó ti tó. Ẹ má sunkún mọ́, ó ti tó. Ṣé rí, sister mi, ẹ mọ̀ nǹkan. Nǹkan tèmi fi pé a máa ṣe ni pé ẹ jẹ́ ká lọ rí àwọn pásítọ̀ yìí. Torí pé ọ̀rọ̀ ẹbọra ń yọ síyàn lójú oorun yẹn, ẹbọra ń báyàn sùn, ń yọ síyàn káàkiri yìí. Bad omen ni o. Èmi dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé tí ò ní solution. Àwọn pásítọ̀ yìí ni mo fi pé ó yẹ ká lọ rí o. Ẹ ká wá àwọn pásítọ̀ làbáwọn aládùúrà. Ẹ má ké, ẹ má sunkún mọ́, ó ti tó, sister mi, ó ti.
Ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀. Ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀. Bàbá ti gégùn fún, ọmọ ti gégùn fún. Ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀. Ègbé ni fáwọn tó tẹ̀lé. Jésù Olúwa wa. A gbóhùn àdúrà sókè. A porúkọ Jésù ní ẹ̀ẹ̀mẹ́ta pé kí ogun ọ̀run kí ó sọ̀kalẹ̀ wá sínú ayé ọmọbìnrin. Gbogbo ogun àjèjì nínú ayé ẹ̀ tó ń dá rìgbòrìgbò, tó ń dalé ayé ẹ̀ láàmú, kí Ọlọ́run alààyè kó wá bá ṣẹ́ ogun náà. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ogun tó ń jà ọmọbìnrin ní kọ̀kọ̀ ní gbangba, Olúwa o, gbogbo ogun tó ń jà wá ṣẹ́ wọlẹ̀, wá ṣẹ́ wọlẹ̀.
Ẹgbẹ́ agbára ẹ̀mí òkùnkùn tó ń jà mọ́ mi, ó yá ẹ máa disappear lórúkọ Jésù, ẹ fi mọ́ mi sílẹ̀.
Wá ṣẹ́ wọlẹ̀, wá ṣẹ́ wọlẹ̀.
Nígbèsí ayé rẹ̀.
Ẹni tó jẹ́ ní kí láṣẹ, ó láṣẹ hàn. Ibo ló ń wà? Kò mọ Olúwa nígbà tó ṣe àgẹ̀rẹ̀. Òun mọ Olúwa nígbà tí ó tó kọjá ìyẹ̀gẹ̀ lọ́dọ̀ tiwa. Wá ó ti ṣe nǹkan tí àwọn ọ̀fẹ́. Ó lè ti kọjá ìyẹ̀. Nípa ìdí èyí, ó di dandan kí arábìnrin kúrò lórí èpè wà nínú àgbàlá mi. Ìgbàgbọ́ bá ṣe àgẹ̀rẹ̀ tán, ó lè máa ṣe Olúwa lọ. Ìgbàgbọ́ bá wà ibi, ìwà ọlọ́run, ìwà òṣì, ìwà àfojúdi ọmọ Olúwa wà kankan. Wọ́n wí pé Olúwa ni àti ẹ̀kọ́ rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, a sì ti kọ́ rẹ̀ wípé gbogbo ẹni tó bá ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run ìgbàlà, ó ti rí àánú gbà nìyẹn. Nídìí èyí, fi ìdájọ́ fún Ọlọ́run, nítorí Ọlọ́run nìkan ló lè dájọ́ ẹ̀mí, ló lè dájọ́ òkùnkùn, ló lè dájọ́ òkè, ló lè dájọ́ gbogbo nǹkan tó ń bẹ lórí ayé àtẹ̀tẹ̀ lórí àṣàṣe lórí ìdájọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ wọn. Mi ò bẹ̀rù ẹ. Ìwọ gbọ́ ni mo torí ẹ̀ padà. Nítorí ẹlẹ́ran ara ni fúnra rẹ̀. Ẹ̀dá tó bá wà láyé tí ò bá ti kú, àǹfààní wà fún láti ṣe àṣìṣe. Àmọ́ mo fẹ́ fàjà nítorí ọ̀rọ̀ kan tí mo sọ. Lóòótọ́ ni Ọlọ́run ló dá òkè dá ilẹ̀. Òun ló dá omi tí àwa fi ṣe ibùgbé. Ìtorí tiẹ̀ ló ṣe kúrò, kì í ṣe torí ìwọ tó jẹ́ lẹ́ran ara. Àmọ́ Kírísítẹ́nì, kíyèsára. Mo wà lára àwọn tó wá ìṣòro yìí. Láìpẹ́ láì jìnnà tó bá tó máa fà ẹ́. Àti wọ́n fúnra rẹ̀. Mo wà ní Àpọ̀ ẹ̀, ó kú oríire lẹ́ni. Mo ń ṣọ́ ìrìn ẹ̀. Bá bí ẹ̀dá tó tàsé àgẹ̀rẹ̀. Nígbà náà mi ní fọ́.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Thank you, Lord. Thank you, Lord. What I have to say is thank you, Lord. Arábìnrin, arábìnrin nínú Olúwa, Olúwa ti ṣẹ́ gbogbo ogun ayé yín. Ẹ̀mí ọ̀run ti jagun fún yín. Ṣùgbọ́n kí ogun yìí kó lè ṣẹ́ délẹ̀. Ẹ̀mí ọ̀run ní kí n sọ fún yín pé ogun tó ń jà yín, ogun àfọwọ́fà ni o. Ogun àfọwọ́fà. Ó ní ẹnìkan tí ẹ ṣe nǹkan tí ò dáa sí. Ó ní ẹnìkan tí ẹ hùwà àìtọ́ sí. Tí ẹ bá lè mọ ẹni náà. Tí ẹ mọ ẹni náà, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Mi ò rántí olùṣọ́, mi ò rántí ẹni tí mo ṣẹ̀ o.
Ẹ gbọ́, nǹkan tí ẹ̀mí ọ̀run sọ fún mi ni wípé bí ẹni pé kí èèyàn fi ibi ṣú olóore, kí èèyàn ṣe dáadáa síyàn, kéèyàn wá fi burúkú san. Ẹ̀mí sì ń sọ fún mi pé ẹ mọ ẹni náà. Bẹ́ẹ̀ ni.
Ó dàbí Ọlátòkùnbọ̀ ní sa o. Olùṣọ́, Ọlátòkùnbọ̀ ní, Ọlátòkùnbọ̀ ní.
Praise the Lord! Praise the living Jesus! Arábìnrin, orúkọ tẹ́ dá yẹn gangan ni. Ẹ wàá wá Ọlátòkùnbọ̀ náà ní àwárí, kí ẹ sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kóun náà wá finú fídàn látọkàn kó dáríjì yín. Ogun yín ti ṣẹ́ tán. Kò sí nǹkan kan, kò ná yín ní àwẹ̀, kò ná yín lórí òkè, nǹkan tó ná yín nìyẹn. Tí ẹ bá ti rí, ẹ ti ní ìgbàlà láéláé.
Àǹtí mi, níbo la ti máa rí Tòkunbọ̀ báyìí? Níbo la fẹ́ wá sí? Níbo la mọ̀ tó wà?
Ẹ dìde lẹ́yìn oore ọ̀fẹ́ kí ẹ wá wá ẹni náà lọ.
Ẹ wọ́n máa ń kàn wá, ó dẹ̀ so kò slender jù, kò sanra jù, ó pupa, ó fine báyìí. Ó wá lóun béèrè ẹ̀ mọ́ pé àǹfààní tẹ̀lé wà lára ẹ̀ bọ̀ kí sáà kọ́ wa sọ fún ẹ náà pé wọ́n ń béèrè ẹ̀ o.
Obìnrin yẹn ó ga díẹ̀, ó pupa, àbí?
Ó dẹ̀ fine.
Coded.
Màmá o. Màmá o.
Má gbàbọ̀dẹ̀ fún mi o. Má gbàbọ̀dẹ̀ fún mi o. Àti pé kí ni mo ń sọ? Ìgbà mi kọ́kọ́ o. Yóò má bọ̀ mí. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ movement mi fún anybody. Ẹni tó bá lóun fẹ́ rí mi, ẹ jẹ́ kó yé wọn pé ẹ ò mọ ibi tí mo wà. Tí ẹ bá dán wò, ẹ tẹ́ ẹ gbàbọ̀dẹ̀ fún mi, ẹ mọ̀ pé mo lè waste ẹni ẹ̀dá nù.
Toxi, no be today now. Mo ṣàmọ̀ pé wà láǹgù yìí, èmi ò ṣe wá gọ̀gọ̀gọ̀ kí n máa mú irú ọmọ ilẹ̀ yẹn bọ̀ ń bí. Èmi kàn fi pa àwọn tẹjọ wà ń táwọn lọ́hùn bóyá ó níṣẹ́ eré tó fẹ́ ṣe ni. Tó bá jó níṣẹ́ ibi a máa jù wọ́n sódò ni, èmi ò lè, Ọlọ́run á jẹ ìyá mi.
Òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin ọkùnrin lẹ máa ń gbàbọ̀dẹ̀, wọn máa tó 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 bá wù ìkẹ́ lọ gbàbọ̀dẹ̀ wálé, ẹ̀yin lẹ mọ̀. Wà ṣé òun wọ́n ẹ̀ ni ṣọ́kùnrin ló máa ń ṣàbòsí ni àbẹ́yìn obìnrin gangan lẹ máa ń ṣe àbòsí tẹ máa máa rojọ́ tí wọ́n rán yín. Ọmọ ìyá mi, má lọ fi kówó kówó ẹ kó bá yà tí wàá mi báyìí o. Jẹ́ kó rí ẹ wá pé síbẹ̀ o.
Lójú ẹ̀mí mi.
Ó ti tó. Coded.
Ẹ Ẹ Ká máa lọ.
Ṣílẹ̀. Máa lọ. Fún mi ní wá.
Ojú olójú kò lè dojú ẹni, ẹ má fi àjọ mọ́ yóò. Ojú olójú kò lè dojú ẹni.
Oh, jẹ́ kí n pẹ́ padà jọ.
Kọ́lá, báwo ni?
Wà pa.
Yeah.
Oh, hello.
So, ẹni tí mo sọ fún ẹ ní.
Captain ni wọ́n ń jẹ́. Sórí gbogbo ibi tí òkun ti bẹ̀rẹ̀ tó parí sí nínú ìlú wa yìí, àwọn ni olórí wọn. Ṣó wá rí gbogbo àwọn tí wọ́n ń pè ní ọmọ gbòòrò tán, olórí wọn rèé, àwọn ni president wọn. Kò wá sí nǹkan kí nǹkan tó lè máa wá báyìí bí òkun yẹn bó ṣe fẹ̀ tó nílùú wa yìí, kódà kó jẹ́ abẹ́rẹ́ ló jábọ́ sínú ẹ̀, wọ́n á bẹ̀ wá jáde. So ṣàrọ̀ra ṣe kí ni kó fi ọkàn ẹ balẹ̀, kó trust wọn.
Ẹ ṣe gan-an kú, inú mi dùn. Kọ́lá lórúkọ títí mi. Ṣẹ́rí, tí ẹ bá lè bá wa ṣe iṣẹ́ tí a fẹ́ gbélé yín lọ́wọ́ yìí, inú mi máa dùn gan-an. Yàtọ̀ sí owó tí a máa san, ẹ wò, àǹfààní tó sì pọ̀ tájọ máa ṣe fúnra wa àti mọ́ra náà nìyẹn.
Wàhálà ìbóyè jẹ́ ọ̀gán lè sọ yẹn. Ṣó ti yé yín, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Àwa lè má wọ high heel, a lè má ga, small body big engine. Gbogbo òkun yẹn bó ṣe tóbi tó, alẹ́nu dákú ni. Kò sọ́mọ náà, number one.
Èmi náà mọ̀ pé aṣọ ńlá kọ́ léèyàn ńlá.
Bẹ́ẹ̀ni.
I know. Ṣẹ́rí, ẹnìkan là ń wá.
Èèyàn kan, kò ń ṣe méjì, òun ló kéré jù.
Ṣẹ́rí ẹni tá à ń wá yìí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n n ta ṣáà nídìí ni pé a gbọ́dọ̀ rí. Kò yé yín sí àwa la dẹ̀ mọ̀ reason tá a fi ń wà. Tí ẹ bá lè bá mi ṣe, ẹ jẹ́ n wá picture fún yín. Tí ẹ bá lè bá mi ṣe, tí ẹ lè bá mi rí nígbà tí wọ́n ti ròyìn yín fún wa wípé ibẹ̀ yẹn o, torí ẹni tá à ń wá yìí náà, àwọn ọmọ tó ti lògbàrí níbẹ̀ yẹn ni.
Sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ẹnìyẹn rè.
Tòkunbọ̀ rè tíkè.
Ẹ morúkọ ẹ.
Tòkunbọ̀.
Mo sọ fún ẹ.
Ọkàn mi balẹ̀. Ọkàn mi balẹ̀.
Èèyàn làwọn eléyìí.
So bí wọ́n ṣe ròyìn ilẹ̀ ṣe jẹ́. Ẹ uncle, ẹ ṣé gan. Ẹ ṣé, mo really appreciate o. Ẹ jọ̀ọ́, ẹ sọ iye kíye tí ẹ bá fẹ́. Gbẹ́dá 2 million máa san. Kódà kẹ́dá ₦5 million a máa fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Aláì, ṣẹ́rí Tòkunbọ̀ tẹ́yìn ń wò yẹn, ojú ọmọ wa lóòótọ́, ṣùgbọ́n ayé ńlá lòun náà. Tòkunbọ̀ tóbi gan, ó fẹ̀, bókun ṣe fẹ̀ lòun náà ṣe fẹ̀. So àti wá Tòkunbọ̀ jáde kò rọrùn rárá. Mi ì lérò pé ẹ lè rí Tòkunbọ̀, torí tí máa ní pé kẹ́ ẹ kó 10 million jáde, ṣẹ́ lè san ni.
Captain, 10 million báwo? Ẹ wo ṣe fún wa náà, 10 million yẹn fẹ́ pọ̀.
Ìyẹn ẹ má sọ bẹ́ẹ̀ mọ́sẹ̀. Ṣé ẹ rò bí mi nìkan mo fẹ́ gba 10 million yẹn ni? Ṣé ẹni bókun yẹn ṣe wà yẹn, àbẹ́tẹ̀ tó wà ń bẹ̀ lásán 56 ni. Bá ṣe ń gé wọn lọ́nà bọ̀rùkà, àwọn ọmọ tí wọ́n ti bí gan, àwọn kan fẹ́ gba àbẹ́tẹ̀ tiwọn. Gbogbo owó yẹn làdẹ̀ máa ṣá ṣámi ṣá ẹni bí èdè Ìbàdàn, á máa pín sí gbogbo àbẹ́tẹ̀ kọ́ lè wá jáde. Ibi máa kàn án gan bẹ̀ gan gbélé já ni. Àbẹ́tẹ̀ tèmi rẹ̀ rí àwọn bọ́ìsì ti ń ba.
Uncle, ẹ jọ̀ọ́, tẹ́ bá aṣọ wa wípé ẹ máa rí ₦10 million a máa wá jáde, ṣùgbọ́n a kàn fẹ́ kó pẹ́. Tó bá ti jẹ́ pé iṣẹ́ tẹ́ lè ṣe fún wa láàárín kánẹ́sì lè promise wa pé a lè rí láàárọ̀ ọ̀la, ká gbà pé kí àárọ̀ ọ̀la ò work láàárín ọ̀sẹ̀ kan, ok, ẹ ká parí ẹ̀ sí pé láàárín 2 weeks tá a bá lè rí Tòkunbọ̀. Ẹ wo, lákọ̀ọ́kọ́ tó bá di àárọ̀ ọ̀la, màá send 5 million sí yín, tí mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá fi lè fa gẹ́ ilé wa lọ́wọ́, 5 million tó kù kékeré ni. Èmi nìkan kọ́ ni màá san, ẹni tó dúró ẹ̀ máa san nù ẹ̀, wọ́n mi fún ara wọn máa san nù ẹ̀. Kò yé yín sìn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo ẹbí ló máa dá sí. Ẹ wò, ẹ kàn jọ tó lọ́nà, tẹ́ bá lè bá wa wá gẹ́ yìí, ó pẹ́ jù. Bẹ́ẹ̀ bá sọ fún wa pé ẹ lè rí láàárọ̀ ọ̀la, inú wa máa dùn. Ká gbà pé ẹ lè rí láàárọ̀ ọ̀la, ẹ ká fún yín lọ́sẹ̀ kan pátákó rẹ̀, ẹ ká fún yín ní 2 weeks.
Ẹ ó dà, tó bá ti jẹ́ pé tọlọ́sẹ̀ méjì yẹn sì dà, tó lára kọ́ la gbé pamọ́, a máa gbìyànjú tó bá ti wọlé, a máa wá jáde. Ẹ̀yẹ ṣòwò sí mi kí mi ṣe Tòkunbọ̀ sí yín.
Ẹ ṣé, ẹ ṣé
Ìyá ni a máa rí sí.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, uncle, ẹ ṣé gan.
captain, ẹ ṣé, mo really appreciate o. Ah, ẹ ṣé gan o. Ah,
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
ẹ ṣé o.
Ọpẹ́ o, ọpẹ́ o.
Ọlọ́run máa ṣe, ó máa bá wa rí Tòkunbọ̀.
Mú mi máa bọ́ nínú Jésù Ọlọ́run o, Olúwa ṣé mo dúpẹ́, Olúwa ṣé mo dúpẹ́, Olúwa ṣé mo dúpẹ́ o.
Ah, ṣáà fọkàn balẹ̀. Ah, fine.
Táyọ̀ ni mò ń bá sọ̀rọ̀, òun náà ọ̀rọ̀ iná lòun náà ń bi mí léèrè.
Eh, okay. Okay.
Ẹ ká wọnú ilé.
Àfi ká wá rí ni o.
Biriki ma biriki ma àjàmà biriki.
Fíríkì máa fíríkì máa wo àjọ máa fíríkì.
Biriki ma biriki ma àjàmà biriki.
Fíríkì máa fíríkì máa wo àjọ máa fíríkì.
Ìfowópamọ́ ó bú àgúnná àgò ẹ̀ńtà.
Fíríkì máa fíríkì máa wo àjọ máa fíríkì.
Ìfowópamọ́ ó bú àgúnná àgò jẹ́mbẹ́ o.
Fíríkì máa fíríkì máa wo àjọ máa fíríkì.
Ọ̀tẹ̀gẹ̀dẹ̀ bá.
Ó débẹ̀. Òde mọ́débẹ̀. Ó débẹ̀. Ó ṣàkọṣàkọ. Ó pọ̀pọ̀ sókè. Ó pọ̀pọ̀ sídìí. Ó pọ̀pọ̀ sókè.
Biriki ma biriki ma àjàmà biriki.
Fíríkì máa Fíríkì máa wò àjàmà fíríkì òye.
Àyàmàlélé, àyàmàlélé, àyàmà.
Àyàmálélé, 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 àyàmá, àyàmálélé.
Àyàmàlélé, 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 o, àyàmà.
Àyàmálélé, àyàmálélé, àyàmá.
Olúwa mi ò
Bíìgì.
Bígà.
Bíìgì.
Bígà.
Bíìgì.
Bígà.
Àlàyé jókòó.
Kapteni.
Alpha bro.
Kapteni.
Alpha bro.
Ala mo ń wojú yẹn, mò ń rí i pé ọmọ ó fọ́ọ̀rì gan, ó máa wà pa gan o.
Sit down.
Èmi gbà fún ẹ o, ṣé o mọ̀ ni ẹni tí ò gbàgbà kádàrá á gbà kodoro.
Ṣiṣẹ́
Nọ́mbà 1 tèmi ni ẹ mo gbà síbẹ̀ ó pọ̀.
ọmọ ìyá mi, àjọ àárín
Àjẹ ń gbọ́ tó bá gbọ́ sáàkù àkàn máa gbọ́ pé sẹ́gẹ̀ mẹ́ẹ̀ngẹ̀.
Ọlọ́run
Ala ojú tí mo rí pé ó dùn gangan.
ayọ̀ ló bá dé.
Ẹ gbà.
Èyí àwọn ọ̀dọ̀ àwọn pípò kan mo ti ń bọ̀ báyìí tí mo lọ bá ṣe meeting. Wọ́n gbéṣẹ́ kan fún wa. Wàhálà iṣẹ́ ńlá dẹ̀ ni. Iṣẹ́ ńlá dẹ̀ ṣe mọ̀ pé iṣẹ́ ńlá máa mẹ́ran ńlá wá.
Ó di dandan rà.
Ẹ jẹ́ kí n fi hàn yín bó ṣe ń lọ. Wọ́n ní ká wọ́ ọmọ kan jáde. Ọmọ yẹn wàhálà yìí, ó kàn ń ṣe mí bákan bákan ní ṣá.
Ṣé ọ̀kan lè wà nù olẹ̀ káwọn máa wà jáde níbo ló fẹ́ wọ̀? Kò fọ́nì tó bá dọ̀run màá fà padà. Èmi.
Ọmọ náà rẹ̀ ṣé ti rí.
Kapteni Tókunbọ̀
Wàá fojú ló ń jẹun.
Tókunbọ̀ tí mo ti ń wá tipẹ́tipẹ́ wọ́n tí mo fẹ́ fọ́ ọkọ̀ fẹ́. Ṣé o ti rí sìn? Aláyé ìgbà tí mo sọ fún ẹ pé kò jẹ́ kí n treat fọkọ̀pọ̀ ọmọ ẹ̀ láti gbà ẹ, òun sọ pé àdá má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ok, jọ kò sọ fún àdá sí pé gbójú ń bẹ̀ kí má ṣe. Ìwọ sọ bẹ́ẹ̀ pé ká má ṣe é sìn.
Obi ṣe àdá ọ̀rọ̀.
Ẹ
Ṣùgbọ́n ẹni téèyàn bá rí lèèyàn ń jẹ lójú. Ojú téèyàn bá rí lèèyàn ń rí náà. Bọ́lá fẹ́ wá Tòkunbọ̀ sí. Ètò wa burú mẹ́ ni pé àwọn pípú ọ̀sẹ̀ 2 péré náà fún mi. Tí mi ò bá lè produce Tòkunbọ̀, ọmọ wọn máa gbéṣẹ́ ìfẹ́ lómi, owó lọ nìyẹn.
Gbogbo lé Captain Lee. Bá ṣe ń bọ̀ látàárọ̀ ni mo ti ń forí kakú pé báwo ni Tòkunbọ̀ ṣe fẹ́ kó sí wa lọ́wọ́. Aláì, mo ní bọ̀bọ̀ kan ní Ẹlẹ́kọ̀ beach, á fa Tòkunbọ̀ lé wa lọ́wọ́.
Ó dá ẹ lójú.
kí ló tún kù?
Ẹlẹ́dàá, àtàwọn ṣe ń bọ̀ ni
Ó dá ẹ lójú.
Kò fọ́ ni nọ́mbà wà ṣé ọkọ fẹ́ wọ inú wọn rẹ̀ táwọn yóò lè rí tàlẹ́ wá jáde rí.
mo ti ń.
Ojú tó kí wọ́n kó ó ti jẹlẹ̀.
Sátì olóhùn gbórí ẹni ṣò gbórí ẹni ṣò olóhùn.
Dre, ó ti ń dọwọ́ rú o. Ó ti ń dọwọ́ rú, ó ti ń ṣí fún mi o. Torí ká tó débi rárá ni mo ti sọ fáwọn aláyé pé tèmi ni Dre kò lè ṣí fún mi. Kí ló ṣẹlẹ̀? Sọwọ́lẹ̀ Dre, kí ló happen?
Nígbà mo lè jójú ẹ̀ náà, àjọ wa ní àgbà tí mo ti mọ̀ pọ́nmọ́ ọdún kan náà lèmi àti ẹni mo ti wà pẹ̀lú ẹ̀gbà pípẹ́ wà ń bẹ̀ yẹn o. Ẹ̀gbá ni ẹ̀ náà, ẹ̀gbá ni mí, wọ́n dẹ̀ nígbà méjì ẹ̀ wọ́n jara wọn yàn nígbà mo lè ṣí fún ẹ̀ náà.
Dre ò gbà fún mi mọ́ o, ò gbà fún mi mọ́ o.
Dre, Dre, mo mọ̀ pé ọmọ tó lóyà ni ẹ. But gbogbo ìgbà kan ní loyalty máa ń ṣiṣẹ́. Sometimes loyalty máa mean stupidity. Ìwọ náà wo tíkẹ́tà ń sọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà ló máa ń claim pé bàbá òun ló lòkun, bàbá òun ló lọ̀sà. Ìwọ rẹ̀ èmi rẹ̀ àtọ̀húnrìn wa ni wa. Àjọ wọ́ láti nìkan wá tẹ̀dó síbí ni. Ó dẹ̀ nílò láti kórè kò délé. Jẹ́ kí n já ẹ Dre. Ṣé yàrá àbúrò tíkẹ́ yẹn? Táwọn àbúrò ẹ̀ bá dàgbà tán, wọ́n máa yọ yín sọnù ni. Wọ́n máa replace yín pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Ìgbà yẹn lè máa mọ̀ yìí pé gbogbo nǹkan tẹ́ ń ṣe látọjọ́ yìí for nothing ni. Ṣé ní dì tó wà lẹ́yìn, iṣu wà ń bẹ̀ gidi ni o. Ìwọ kàn jẹ́ kí n mọ ibi tí tíkẹ́ wà, ó parí, ó lẹ́nìtìn, ọmọ wa gbádùn ayé ẹ̀.
Aláì
Mo parọ́ fún iṣẹ́ mo mọ bí títí ke wà.
Dre. Aláì. Ṣé o lérò pé captain ó mú ẹ ṣeré ni? Kó scam ẹ, ọmọ owó ló bá dé. Eléyìí iṣu ńlá ni o, wọ́n ẹ̀ máa wà káǹtì ẹgbẹ́ mi. Ó lálẹ́ wù ní o, ṣé mo ni? Ok, ó kéré àbí? Ok, gbà, ó máa di 2M. Aláyé 2 million, 2 million gbọ́dọ̀ wọ ní ìgbésí ayé ẹ̀ káyé ẹ̀ má change, ayé ẹ̀ ò ní rí báyìí o, gbà á jẹ sáàtì.
Ọ̀rọ̀ wọn kọ́ lè ṣe mo mọ bí títí ke wà aláyé, mo lè ṣí fún yín náà.
Dre, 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 ó dẹ̀ mọ̀ mí o. Àdáràn ló ń sọ̀rọ̀, ó mọ̀ mí o, àdáràn ó mọ̀ mí o, ó mọ̀ mí o.
Ẹ gbà tó bá sọ pé òmò bíi títí ké wà, mo ń sọ fún ẹ, mo fi ń dá ẹ lójú pé ní àdá màá wá kàn. Tí bá dẹ̀ rí tí mo rí TK gbà, Tòkunbọ̀ máa mọ orí nǹkan, màá dẹ̀ hand over fún captain. Tí bá ti gbé palaye palaye gbà wúre ọmọ gbà. Tó bá jẹ́rẹ́ ni kó stop ẹ o, tó bá jẹ́rẹ́ ni kó stop ẹ o.
Aláyé mi ò parọ́ sẹ́ ẹ̀.
Lókì mo wà o. Bá jẹ́rẹ́ ni ọmọ.
Ada.
Títí ke wà aláyé.
Ala.
Ẹ wọ́n yẹ ká pẹ́ lórí ẹ̀. Ẹ Dre fẹ́ máa price wa. Federal ni mímí ò kì í ṣe state.
Òun ni òun ṣe sẹ́ẹ̀tì wọn rárá gbà.
Ẹ TK ẹ egbe máa gbé jáde.
Ẹ aláì kò ṣáà trust mi.
Movement.
Yé lè wojú ẹ.
Ẹja máa lọ.
Ó yẹ kó mọ̀.
Wàhálà. Wàhálà.
Ṣé ẹ̀ wá ẹ̀mí ni? Kì í sọ bí títí ke wà. Ojú yìí máa bó ṣá. Ṣé you dey price me ni?
Kọ́ńtè lọ́ọ̀bù òkè ìwà àtàwọn ọmọ olórí burúkú ẹ̀ ẹ wá pẹ́ ẹ wá ká ọmọ tèmi àbẹ̀tẹ̀ ó lè láyà. Ara ẹ pa ẹ ara ẹ kúrò mẹ́rin lọ́jọ́ máa ṣe ẹ wọ́n bí tí mi. Lọ́kọ̀ bá wọn lọ dánwó rú o. Wọ́n lọ dánwó iṣẹ́ tá a wà lórí ẹ̀fẹ́ ká lọ gbowó. Ká tẹ̀ sọ pé wọ́n débẹ̀ wọ́n sáré kó fún ẹ. Ó yẹ kó ṣá mi nìyà. Ṣé o pé ṣá mi ń ṣá ẹ? Èdè Ìbàdàn ló kó mú tẹ̀ kí mú tẹ̀mí wọ́n wá lọ dánwó rú. Dákẹ́jọ́ sọ bẹ́ẹ̀ mo dá padà. Sọ pé sọ bẹ́ẹ̀ mo ládùúgbò mi. Ó kàṣẹ ó gbà yẹ pé etí òkú wà lèmi jágbá sí. Ẹ nà ìwọ rí wa ni ọmọ tó rí wa ni ẹ. Ṣé nígbà tó ń bọ̀ láti òun àrọ̀ ṣé o gbókùú dání wa ni? Aláìsí bẹ̀rẹ̀ wọ́n bí ìyá ń tọ̀lé ọmọ ń tọ̀lé. Oníkàlùkù ṣe sí ẹ̀ ní o. Ó wà lábẹ́tẹ̀ mọ́ lábẹ́tẹ̀ tẹ̀. Òkú yẹn fẹ̀ kankan ni o. Ó máa pín owó yẹn. Ẹ gbà mí máa pín tọ̀. Òkè ṣòro máa jẹ́ kó yẹ pé alẹ́nu ju àwọn lọ. Ọmọ nílẹ̀ lèmi ṣó ń gbé. Òkè màá wá fi ẹjọ́ ìsọ̀ǹgọ̀ àwọn balẹ̀. Màá jẹ́ kó jù pẹ̀lú ẹ̀. Màá jẹ́ kó yẹ pé láti etí òkun ìta òsì títí dé ọlọ́mọ rẹ lọ́rùn létí òkun mi ò fẹ́ rí níbẹ̀ mọ́. Wọ́n á lé yí ẹsẹ̀ òní balẹ̀.
Máa ṣe yẹn náà. Máa ṣe yẹn náà. Ẹ ṣé torí ọ̀rọ̀ kékeré ń sìn, ó fẹ́ kọ́ gbóúnjẹ láwọn pàdé ẹ̀. Náà gbóúnjẹ lẹ́nu wa kí láàfin máa jẹ.
Ẹ Hello,
Ẹ máa tù. Captain. Ada.
Captain.
Ada.
Kí ló ṣẹlẹ̀? Sábà àti ń jọ mí lòlò
Gbàgbé yẹn náà.
Wá ẹ lọ tọkùnrin àbí kí wọ́n pè ya ẹ ní ọ̀rẹ́ o. Nǹkan tó ṣe captain mi ò mọ̀ fún ọ. Ẹ̀sùn sẹ́yìn mi.
Wo bí ìwo bàbá ilé mi jẹ́ ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán.
Okay.
Adáwọ̀ ló kí, dáadáa bàbá kí bàbá anybody ló kí.
Aláyé.
Mo lè rú ẹrú gúdú tí màá pa ẹ́ lásán.
Ada.
Èmi máa lẹ́ẹ̀ṣù ẹ̀, bàbá ẹ̀ lèmi, ó bá gbowó látọlómore, ẹbí kan, àdá tó kẹ́mi o. Ó gbowó láti inú agbóke, láti inú oníkẹ́, tó gbowó láti inú oníkẹ́, èmi ò wọ́n
Òkè máa ṣòyìn pẹ̀pẹ̀ káṣọ wò mí wo ojú mi méjèèjì láàrin ìṣẹ́jú kan ọ̀sẹ̀ àwọn wèrè Fẹ́ ni wọ́n dúró àti. Okay, stop. Space. Mo fẹ́ wọ captain. Mo fẹ́ space. Correct. Mo fẹ́ space. Mo bára lọ́wọ́. Ẹ̀yin boys. Ẹ̀yà ẹ̀fíbílẹ̀. Ẹ̀kọ́ sí. Ládùúgbò mi. Orí mi dàrú. Ọlọ́run. Èmi. Ọkà yín mọ́tò jìjì. Oh my God. Ajé mi o. Ládùúgbò mi. Ládùúgbò mi.
Fàyè mi dára ire, yeah. Fàyè mi dára ire.
Tókunbọ̀, dáríjì mi.
Ayé mi ò dákun wá fi dára ire.
Àṣìṣe ńlá gbáà ni. Kẹ́lẹ́dàá ẹ dáríjì mi. Èmi gan ṣe, mo mọ̀ pé mo ti ṣe bó lójú.
Ìgbésí ayé mi jọ̀wọ́ jẹ́ kó nítumọ̀.
Ah, dáríjì mi. Gbogbo ibikíbi tó bá wà, omi ara ẹ àti ẹ̀jẹ̀ ara ẹ, mo tọrọ dáríjì.
Ìrìn àjò ayé mi jọ̀wọ́ jẹ́ kó nítumọ̀.
Ah, Ọlátòkùnbọ̀ dáríjì mi. Ọlátòkùnbọ̀ dáríjì mi.
Má jẹ́ káyé fẹnu ẹ̀gàn bá mi sọ̀rọ̀.
Ọlọ́run jẹ́ kó mọ ìwà mi rí. Mi ò mọ ibi tí mo lè wá ẹ sí mọ́ láyé láyé, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kó wá mi rí.
Èdùmàrè mo bẹ̀bẹ̀, mo ra ẹ̀bẹ̀ sí ọ.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ẹ lọ́tùn àti lósì.
Jẹ́ káyé mi nítumọ̀ èyíyá.
Ọlọ́run jẹ́ kó mọ ìwà mi rí.
Má jẹ́ kí n wáyé bí aláìwá o èèyà.
Ní gbogbo ọ̀nà tọ́mọ ìbá máa fi dáríjì mi, Ọlọ́run jẹ́ kó mọ ìwà mi rí o. Ah, Ọlátòkùnbọ̀, Ọlọ́run á jẹ́ kó wá mi rí o.
Má jẹ́ kí n rìn bí ẹni tí ò ní pa.
Ọlọ́run á jẹ́ kó wá mi rí. Ọlọ́run á bá mi pẹ̀tù sí ẹ nú. Ọlọ́run á bá mi fìfẹ́ mi padà sí ẹ lọ́kàn. Ò ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Ayọ̀ náà ni tó máa tó fi lọ́nu wàá padà sínú ilé láyọ̀ àtàlàáfíà.
Ọba tó dára bí eléwé, ṣòun ló dára bí aláṣọ.
Ah,
Ìpín tí mo bá wáyé ire ni o, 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 o.
Kò sí bí mo tún ṣe fẹ́ bẹ Tókunbọ̀ mọ́. Mọ́mì, kò sí bí mo ṣe ń bẹ̀yàn tí mi bẹ̀.
Jọ̀wọ́ má fàyè mi dára ibi, fàyè mi dára ire, eh, mo bẹ̀ ọ́.
Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún yín ló délẹ̀ yìí. Kò sí láyé yìí, kò sí nǹkan tí a fè ní ṣe tí ò ní dọ̀rọ̀ tán lọ́la.
Kábíyèsí Elédùmarè, ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ àtòpin mi, jẹ́ káyé mi kó ní ìtumọ̀.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo sọ fún yín láti bẹ̀rẹ̀. Ọmọ olóore ni ọmọ ìṣe yín.
Jọ̀wọ́ má fàyè mi dára ibi.
Ọ̀rẹ́ nígbà ìpọ́njú ni ọ̀rẹ́ àtàtà. Nígbà tí ẹ̀yin ní ìdìrànlọ́wọ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ fún yín.
Fàyè mi dára ire, fàyè mi,
Òun náà wá ní ìdìrànlọ́wọ́ yín. Ó fẹ́ fẹ́ ọmọ yín. Ìgbà yẹn lẹ́yìn wá gbógun dé sí i.
fàyè mi, fàyè mi dára ire, mo bẹ̀bẹ̀.
Ìgbà tí mò ń sọ gbogbo nǹkan wọ̀nyí, màmí, ẹ wo, mi mọ̀ kókó. Kí ló ṣe ọmọ náà tẹ́lẹ̀ fẹ́ kí n fẹ́ nígbà yẹn?
Má jẹ́ káyé mi ó dojú.
Sọ́tọ̀.
ayé mi padà bàjẹ́ o. Mo padà fọwọ́ ara mi ṣera mi o. Mo padà ṣẹ̀sín. Ọlọ́run má jẹ́ kí n wá padà ṣòfò. Gbogbo ibi tí ọmọ yẹn pàápàá ti dé, lójú ti tì mí dé. Ah, mo padà ṣòfò. Kọ́lọ́run má jẹ́ kí n ṣòfò. Kọ́lọ́run bá mi kó sọmọdé yìí nínú, kó fẹsẹ̀ ara ẹ̀ rìn wánú ilé yìí. Ah, mo ṣẹ̀sín o. Ẹjọ́ tèmi náà kọ́. Èmi tíntín lórí àwo gbẹ̀gìrì. Ṣé o mọ̀ wípé tí wọ́n bá nù kú, tí tójú bá kù ń bẹ̀, tọkàn sì máa wà ń bẹ̀ pé àwo ìgbẹ́ ni. Ọmọ yẹn victim of rape ni. Sórí time tó ti ń rape ọmọ yẹn, ó ti pẹ́ gan. Dé ṣé wàá rí ibi tó dàgbà sí yẹn, life tí wọ́n ń gbé níbẹ̀ yẹn. Ah, tí mo bá ń rò báyìí, máa kọ́ máa wò pé báwo ló ṣe wá jẹ́ pé irú jàgídíjàgan irú ọmọ báyìí ló máa end up pẹ̀lú ọmọ mi. I cannot even imagine you kissing or sleeping with her, with that kind of a girl. I just wanted to help her.
Bẹ́ẹ̀ sọ pé ẹ máa ń fẹ́ láti jèrè ọkàn àwọn ènìyàn yìí. Irú eléyìí tẹ́ ṣe pẹ̀lú òun yìí, tí ẹ bá fẹ́ jèrè ọkàn ẹlòmíì gan wọn ní dáhùn. Because ẹni tẹ́ jèrè ọkàn ẹ̀ tẹ́ jẹ́ kó feel pé òun ti bọ́ sáyé tuntun. Ṣé ti rí? Kí la fẹ́ ṣe báyìí? Ó sú mi o. Ah! Ọlọ́run o.
Máa wá lọ o. Ah, ó máa wá lọ. Ibi tó bá lè wá sí ìbàjọ́ ọ̀run.
Thank God. Rẹ̀mí lẹ́kùn.
Bá mi wò ó, bá mi wọ́n mọ́ mi, jọ̀wọ́ bá mi ṣọ́ ọmọ mi dọ́wọ́ rẹ bá mi o.
Mummy, nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ fi bọ́ mi,
Ìgbà tá a fi lé ọ lọ
ẹ jẹ́ kó yé mi pé
kì í fọ́,
ìdáríjì ń bẹ fún ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà.
àwo tá a fi lé ọ lọ́wọ́ o, ṣé yẹn ní kì í yá.
Ẹni Bíbélì sọ̀rọ̀ wípé Olúwa dáríjì wá gẹ́gẹ́ bí àwa náà ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Lóòótọ́, ẹ̀ṣẹ̀ mi, ẹ lè ṣe ẹlẹ́dàá mi. Mo dẹ̀ ti promise ara mi wípé Mi ò fẹ́ bá yín ní ìkókan ṣe pọ̀ mọ́ láyé lọ́run. Àmọ́ àrò ọ̀rọ̀ yín náà ni wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ni ẹnì kejì ẹ tọ́jú ẹ. Ìdí nìyẹn gan-an ló jẹ́ kí n wá síbí báyìí lọ́jọ́ tí. Mo ti dáríjì yín láyé lọ́run.
O ṣeun, o ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Bá ń dúpẹ́ lọ́wọ́ ọmọdé yìí dáadáa. Ah, o ṣeun, mo dúpẹ́, o ṣeun, mo dúpẹ́ ọkọ mi. Ah, o ṣeun, mo dúpẹ́. God bless you, God bless you. Mo ti fẹ́ ya wèrè, mo ti fẹ́ ya wèrè bó ṣe rí mi yìí. Ah, ó bẹ́ẹ̀ pé nǹkan bọ́ sọnù lọ́wọ́ mi bó ṣe lọ o. Àfi bí gbàtẹ́mi ń bọ́ sọnù o. Dáríjì mi bí orí bó ṣe dáríjì mi yẹn. Ah, o ṣeun, mo dúpẹ́. Ọlọ́run bá mi gbàdúrà ẹ̀ kan lè.
Àmín, àmín.
Má ké, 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 má ké. Ejò ejò ilé dá déètì wo ni ká wá mú ìyàwó yẹn sí báyìí nísìnyí?
Ṣé ní kì í yá ikú pa babaláwo
Anytime báyìí anytime anytime.
Lágbára Ọlọ́run, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn wúre.
bí ẹni mo mọ̀ fọ́.
Èmi fúnra mi á bẹ́ẹ̀ pọ́n, gbogbo nǹkan ni màá ṣe. Ọkọ ẹ̀gbọ́n ti wá ẹ wá ẹ wá ẹ wá ẹ títí títí tí èmi náà ti fẹ́ ya wèrè.
Ikú poníṣègùn bí ẹni òmègùn
Má wòrí wo, mo lè kúrò lẹ́yìn kí n jogún lẹ́yìn láì tí kò fún yín.
bá mi ṣọ́, bá mi ṣọ́, bá mi wò ó láwòye, bá mi ṣọ́ ọmọ mi ó, bá mi ṣọ́ sẹ́, bá mi wọ́ ọmọ mi láwòye.
Gbogbo nǹkan tó bá fẹ́ ni kò béèrè lọ́wọ́ mi. Láàrin ọmọ tó ṣẹlẹ̀ tó bá di láàárọ̀ ọ̀la, láàárọ̀ kùtùkùtù, fẹ́ lọ bá mi ra mọ́tò. Mọ́tò tó bá fẹ́ ni o, mọ́tò tó bá fẹ́ ni o. Láàárọ̀ gbogbo dìde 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 dìde, jẹ́ kó tiẹ̀ ra mọ́tò fún ẹ. Irú mọ́tò tó bá ti fẹ́, ẹ́ tó bá ti fẹ́ tó náwó eléyìí.
I love you more.
Olúwa ló lọ́pẹ́.
Ẹ ṣeun, àdúpẹ́ o.
Olúwa ló lọ́pẹ́ o. Olúwa ló gbà o.
Ẹ ṣeun, ṣeun sà.
Olúwa ló gbà o.
Pẹ̀lẹ́ sà.
Olúwa ló gbà o.
Ìfà tí wọ́n bá gun ẹṣin nínú mi sìn, olùṣọ́, in fact ẹ̀wọ̀n ò lè kọsẹ̀ níbi tí Ọlọ́run ṣoore èdè fún mi. Ó ń dùn mọ́ mi nínú ni. Láti ìgbà tí mo ti fi ojú mi kan padà báyìí, mi ò rírú ayọ̀ yẹn rí. Mi ò rí. Ah, ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé olùṣọ́, ẹ ṣeun gan ni.
Yeah.
Àbúrò mi, Ọlọ́run ò ní pa tiẹ̀ jẹ́, tiẹ̀ náà ò ní padà bàjẹ́, kò ní tẹ̀yìn bàjẹ́ fún ẹ. In fact, ọpẹ́lọpẹ́ tó mú mi rìnrìn iye yìí.
Àmín.
Ah, ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Yes. To God be all the glory.
Ẹ ṣeun.
Olúwa ló lọ́pẹ́.
Hallelujah. Ẹ ṣeun gan ni.
Olúwa ló lọ́pẹ́. Yes.
Thank you. Ṣé wá rí ntẹ̀ máa bá mi ṣe ni pé bí ó ṣe máa sọwọ́lẹ̀ fún ọkọ ẹ̀ nípa ti date ká dẹ̀ ṣe ìgbéyàwó.
Ẹ ṣé gan mọ́mì. Daddy, ṣe rí nípa ti ìgbéyàwó wa, àwọn náà ni wọ́n máa fún wa ní go ahead because àwọn nìkan náà nìyá tí mo ní. And again, pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀ lọ sẹ́yìn, ẹ wò ó, kí n má parọ́ fún yín mọ́mì, ìfẹ́ yín ti di double lọ́kàn mi padà ń sìn ju ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. So tẹ́ bá ti ló yá, ó ti yá mi mà.
Ó ti yá.
Ṣé wàá rí gbólóhùn tẹ́ sọ yẹn? Nǹkan tí Ọlọ́run fẹ́ nìyẹn. Kéèyàn má máa fi búburú gba ẹ̀san búburú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
And ìyá wa, ẹ̀kọ́ kan náà ni gbogbo wa tó rí kọ́ nínú ilé yìí wípé kéèyàn má máa fi bíṣu olóore. Torí pé ẹni tó ṣoore fún yín kò déédéé ṣe personally, àfihàn sí yín ni látòkè wá. So téèyàn máa ti disappoint ẹ, nígbà tí yóò disappoint Ọlọ́run ni.
Ó yé mi, ó yé mi. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Thank you very much. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ fi bọ́ wa.
Ẹ ṣe,
Ẹ ṣeun gan ni.
no problem, ẹ fọkànbalẹ̀, ogun ti ṣẹ́, ẹ máa lọ ní àlàáfíà.
Ẹ ṣé gan
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé
sir.
Thank you.
gan-an ni o.
Má tún máa yọjú sí yín.
All right.
No problem, thank you sister.
Okay.
Yeah, bye bye. Ah, Olúwa ẹ ṣé.
Oh yeah, you. Yes, sir. This way. Okay, sir. This way, this way. Owó ni ni.
Owó ni ni.
Ẹ jẹ́ gbà á. Bẹ́ẹ̀ yẹn gbarú ẹ̀ yóò jóná dànù ni.
Kí ló dé? Owó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ 250,000.
Àdúró owó ni a gbọ́dọ̀ gbà. Bẹ́ẹ̀ yẹn gbà yóò ṣòfò.
Àdèdè fowó bẹ̀ wọ́n, wọn ò gbà. Ẹbí mi kówó náà tí wọ́n fowó bẹ̀ yàn tí yóò kí ń gbà.
Ọ̀gá tí èmi ń bá ṣiṣẹ́ tí mo dẹ̀ mọ̀ dáadáa kò ní ẹ́bà gba bribe bó tilẹ̀ wò kékeré mọ́.
Màá wá jẹ́ kó mọ̀ wípé akọ aláǹgbá ò kì í ṣẹ̀ mí. Àti wọ́ àtàwọn ọmọ ẹ, ẹ ò ní ṣẹ̀ mí, èmi ni mo wí bẹ́ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀.
Ọ́fíìsà Ìbàràpá. Bẹ́ẹ̀ ni o. Kí ló ń jó lọ́wọ́ tí òfin jóná? Kò yé mi. Tó wá di pé àfikún rọ́bà fín.
Jù. Mo boy proud. Sọ mi ni wọ́n ń gbọ́ láàfin lájọ mo ti wà kékeré. 250,000 ó dẹ̀ fi gbéraga reject ẹ̀.
Ta ló ní kí n fẹ́ Ìbàràpá pólíìsì torí Ọlọ́run?
Máa wo ní yẹ̀yẹ́. Ṣé ní da ìlọ máa ronú gbogbo eléyìí tó ń sọ yìí nísìnyí nígbà táwọn ọmọ ti pé 21, tá a ti pé 19.
Mi tọrọ wá dé yìí, ẹ̀ẹ̀mejì ẹ̀kúnlẹ̀, àsìkò àdúrà rẹ̀. Ògúnláka yóò ṣì malẹ̀.
Ah, Bàbá Jídé, ògùn lẹ́ ń pè é.
Ya. Oh, mistake ni. Jésù ni mo fẹ́ pè. Ogun ló bọ́ sí mi lẹ́nu, mo ti overjoy.
Olóyè òsì, olóyè òtún jọwọ́ lù mí, ẹjọ́ pé 500.
Who is this?
Ah, oh, mọ Tolú na third born mi na.
Tolú Kẹ́mi. Àṣà.
Ṣọ́ọ̀ṣà.
Get her arrested.
Ah! Ìbàràpá.
Arábìnrin yìí, báwo ló ṣe jẹ́ sí?
Mo sọ fún ilé ẹ̀kan, mo níyàwó mi lélẹ̀, mọ́mì mi.
Arábìnrin yìí, ìyàwó alàgbà.
Bẹ́ẹ̀ni.
Ọládàpọ̀. Yes sir. Get her arrested.
Why? What?
Kí ló dé?
Lima. Yes sir. Arrest this. Yeah. Arrest that. Adigunjalè ẹran lọmọ yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bá wà ní kẹ̀kẹ́ fẹ́ sọ, ẹ pàdé wa station. Where's the money?
Kí ló dé gan? Ṣé bàbá pàrọ̀ mọ́ra mi ni? Ó lè gbá mi lórí, wọ́n gbá mi lórí ìlànà tọ́mọdé ló ń pè mí ni. Mi sọ wọlé náà.
Yé kọ́, ayé yé ti bàjẹ́ ni o, kì í ṣe pé yé o. Ẹ pẹ́ fún wa o.
Ibi tẹ́ sọ́dẹ̀ àti ibi tẹ́ sọ́dẹ̀ kò sí tí wọ́n yé mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀lẹ́ pé fúnra mi wọ́n Sunday. Ọ́fíìsà Àbàràpá, jókòó ń bẹ̀ kó o sì ní káwọn ọmọ yìí jáde kémi àti ẹ sọ̀rọ̀.
Ó ṣòfò dànù.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ o. Ojú olójú kò lè jojú ẹni, ẹ má fi àjọmọ́ yóò. Ojú olójú kò lè jojú ẹni, ẹ má fi àjọmọ́ aláìṣẹ̀ o. Àyàfi Ọlọ́run nìkan ló lè bá màlúù tó ní ìrù lè ṣí. Àyàfi Ọlọ́run nìkan ló lè bá màlúù tó ní ìrù lè ṣí. Bá mi ṣọ́ o, bá mi ṣọ́, bá mi wọ ọmọ mi láòyè o. Bá mi ṣọ́ o, bá mi ṣọ́, bá mi wọ ọmọ mi láòyè o. Ọmọ mi kò má ṣe ọmọ kọ́mọ, Èdùmàrè bá mi wò ó láòyè o. Torí pé ìwọ ló lè bá màlúù tó ní irú lè ṣí. Bá mi ṣọ́ o, bá mi ṣọ́ o, bá mi wọ́ ọmọ